Oh, yeah. All my brothers and sisters, my viewers all over the world. Yeah, we are welcoming our brothers in Biafra land. That is Simon Ekpa. So congrats. So this is my own wine. Cheers to you guys. So back to the game. So we're gonna win. So cheers to you guys. So we're happy here. We're happy for the brothers. So they thought maybe it's gonna go forever. So this is na lie, you na lie. You can't put the brother away like that. So you cannot put the brother away like that. So welcome back, Simon Ekpa. Please share this show. Share it, share it, share it. We're about to begin. We're about to begin. Yeah. We're about to begin our live program. So welcome to my platform, TimokStarboy Reality Talk TV. Yeah, I love you all. So please share this program, share it. If you are looking at it, share it. So and make your comment. Make your comment. Yeah. So you see these people, they thought maybe they can put the brother away, but it's a lie. Because it's God that is working through this journey. God is following. God is in majesty, in a power in heaven is following us in His royal majesty. So we cannot lose. So welcome, brother. Welcome, welcome, welcome. I greet you all here. So welcome to my platform, TimokStarboy Reality Talk TV. So we will start our program now. So please help me share and comment. Give your comment below. And if you want to contribute to our broadcast, you are welcome, because this is our show. So and for those people, I don't know what is wrong with our people back home. It's like their brain is not working again. Somebody want to liberate you from your suffering. You want to make a freedom for you. You want to make a place, a better place. And you are still against the person. I don't know what is wrong with upstairs here. How can you be jubilating that this guy was arrested? Does it make any sense? Does it make any sense to you? Eh? Someone is want to deliver you from your problem. He's staying in Finland. He has no problem. He has no problem of anything. He just want to rescue you with all his disciples. But you guys were condemning his action. You are saying he's a terrorist. You know, you are blaspheming the guy. You want them to put the guy away forever. Is that your happiness? Eh? Is that your happiness? Someone is stood by you, you want your sorrow to be wiped away. You need the freedom as well as you guys. But you guys, instead of you to contribute to the effort to get yourself out of that mess, but you are still jubilating that they have picked the guy up, they have arrested the guy and take him away. Yeah? Which kind of idiot is that? Idiotic idea. What kind of idiotic idea is that? You should be ashamed of yourself. Eh? He has no problem with his family in Finland. You are telling the Finland government that he's a terrorist. You want to terrorize the Nigeria zoo, you know. You want to terrorize it. And you left the Boko Haram, you left them there to be terrorizing your people. You left all these kidnapper. Is it your problem? Is Simon Ekpa is your problem? I don't know. I don't know where's your senses. You are jubilating, you are saying, pumping champagne that the guy have been arrested, have been arrested. Is that your problem? For Finland government to took that guy away is your problem, right? It's your happiness. You guys should be reasonable. Anyway, me, I'm jubilating because I thank God that because it's God and in this struggling, and He will deliver us by His Almighty. He will deliver us. I'm sorry, let me pick this call. もしもしもしもしもしもし。 Yeah. What's up?
Where? Tokyo Station? Tokyo Station? No, I don't go. I don't go to Tokyo Station. It's too far for me. I will call the pizza. Make it to place and it's to replace another person. You know, let another person go. I don't want to go Tokyo. Yeah, it's too far. It's too far. Sorry. I will call Picture. 後でピッチャー電話します。You know, 私行かない。No, no, no, it's too far. It's too far. I don't go Tokyo. I'm sorry, I don't go Tokyo. I don't go. I want Kanagawa, maybe Yokohama. Unless maybe they put the maybe transportation bus. So I will come to maybe office. Yeah, office. Yeah, at Akuraku. Okay. I will decide and I will call. Yeah, okay. Thank you. Thank you for the information. Yeah, bye. So my people, as I was saying, we don't need to be jubilating on nonsense things because this is our human fundamental right. You know, the country is in bad shape and we need to get out as far as we want, you know. As far as it's necessary, we need to get out of that shit. So how can somebody be jubilating that they kidnap somebody that is fighting for you? You know, they arrested somebody that is fighting for you. You want him to be in problem? Is that what you are praying for? It can never be. We have to be reasonable. You know, all this election they are doing there is fake. You should know better. The election they are conducting on this Saturday is a scam. We all know that we are being treated like an animal, like a goat. You know, we should wise up. We should wise up on our this struggling. We should fight together because we are fighting all these our enemies that they don't want our glory to be shine. You know, they want us to be fed up. They want us to be fed, just like all these Almajiri people. And we say we don't do that. You know, we are fighting for our right. So we should fight along. Anne Celestian, oh, you are welcome to the platform. Thank you. Thank you for the thumb up. I appreciate you. So this is what we are talking about. Because you want to put this guy in problem, you want to set him up. That is all your jubilation is all about. And God so good, God didn't put him away. So the struggle is still continue. We will fight this to the end. Because we are fighting for our freedom, we are fighting for our right. We should not be in another country serving like a slave. We should be in our country, you know, putting more effort to develop our country. That is the way it's supposed to be. So why you guys are jubilating that they arrested the guy? You think they will put the guy away? You think it's like this lawless country, this 414, location 419? It's not so. They have a reason. They have brain. Guess what? They just invite the guy. You know, they just give him invitation to come and hear from him. That is what happened, not arrest. Did you see him put a handcuff on the guy? And what baffled me is that all these nonsense people in Nigeria, this so-called Channel News, whatever, you know, all these AIT news, they've been carry, you know, they release the guy before they carry their rumor, you know, before they carry their news. I don't know what kind of broadcasting they are doing. All these propaganda things. This guy have been released before you are carrying your news. You know, it's like they blindfolded you guys. You don't know what is going on on the internet. They just blindfolded you guys. Is that the government they are doing in Nigeria? Eh? Our leader, they are just covering your eyes. They keep you in the darkness. The guy has been released. You know, thank God he has been released before you carry your news, your stupid news. It's no more news. It's no more breaking news again.
So don't deceive anybody. That is why we come out to do the show. This is no more breaking news. The guy has been released and is doing a program. You know, he's doing program today that he has been released. I will play you the video. I will play you his video now, you know, for you to be sure that these guys have been released. All this nonsense thing, all this newspaper, this TV in Nigeria, they are saying it's a lie. Even some medias, all these yeye stupid medias, they don't know what is going on. They cannot be current on any news. Only fake news, this bloody news, they will be carrying away. You know? Is that your jubilation? Eh? What can you take from this thing now? What is your profit? What is your gain in arresting somebody that is fighting for freedom? You know? I'm asking you, what is your gain? You have no gain at all. You're only doing all sorts of stupid things, you know, over there, carrying all this bloody news. I will play you the guy video now. So listen. Listen attentively. Listen to the guy. So me, I'm part of a good side. Listen.
Good evening, good evening, good morning.
This is Simon Ekpa. He's greeting everybody. Listen.
I want you to take a screenshot of this. In Nigeria,
you see the guy. This is the guy here. You see him?
This is the end of the impunity.
He's released.
Nigeria will cry.
Yesterday, he was released. This is February 24. Sorry, this is a commercial. Yeah, it was released yesterday because we are now at the local time is after, let me say, 25th, 25 after 6, you know, it's getting to 7. So 25 minutes after 6 here in Japan, local time, for February 24, 2023. Now we are now in the local time. So the guy released yesterday, that is 23rd of February 2023. And you guys now, you are releasing your all these stupid medias in location 419. Those bad news. Say he was arrested, breaking news. Don't listen to them. They are not current. They are all bullshit. They are not current on their news. They are all liar, fake, fake people. AIT, they are fake. They are not current on the news they are bringing to you. The guy has been released, you know. He didn't spend any much time in the custody there. So please don't listen to them. They are all sort of fake people. That is what we want. We always see them in, you know, to be bringing all these nonsense things. Listen to the guy.
Welcome, everyone.
Let me show you again.
Good morning, good afternoon, depending on where you're watching from.
This is Simon Ekpa. He's greeting everybody.
You are watching live and direct on Enter Biafra Channel 1.
Òun ló ń sọ̀rọ̀ yìí o.
IPOB, Platform all over the world.
Ẹ̀yin ọmọ àlè gbogbo. Ẹ̀yin ọmọ àlè tó yẹ pé ibi lẹ̀ ń wá, ẹ máa rí ibi fún yàn.
We are streaming live all the way from Finland.
Èèyàn ń bá yín, ó ń jàjà fún yín.
And the time now is
Ẹ máa gbọ́.
14 past the hour anywhere you are in the world.
14 past. That is afternoon.
14 past the hour anywhere you are in the world.
Cheers. I'm cheers with my brother Simon Ekpa.
This is 14 past 8 p.m. In the zoo, it's 14 past 7 p.m. In Biafra land, it's 14 past 7 p.m. You're welcome. This is the 23rd day.
The fighting continue. We will never relent, we never surrender for you people, all these bad ass, bad peoples.
And we have just concluded the first sit at home, which have read. And I thank you all, all the Biafrans. I thank you for
Please share our program. This is Simon Ekpa on the line. He's talking.
Not disappointing us.
Yeah.
Tomorrow is another day. We want even the fowl, the chicken, and the goat not to go out tomorrow. And then the Saturday, we are going to speak in a different heavenly language.
Listen, listen. Please share our program. Share it, share it.
Biafra people, I love you all.
It's very important.
I love you all. I am back to finish what I started.
Look at this. This is the man. They have been releasing him yesterday, 23rd.
I don't fight without finishing. I told you, God is going to use me to end Nigeria.
You know? Yes.
And if you are going to be the stumbling block for the freedom, God will also use me to deal with you.
You see him. I'm showing you live.
I am your last bus stop.
Please listen.
I am your last bus stop.
Share our program. Share it.
Completely last bus stop.
Let it reach the whole Biafra land.
If you cross me,
This is a breaking news.
we show you where you belong.
Let it reach the whole Biafra and Yoruba land.
Welcome you all as we'll be here to make this broadcast a little bit different kind of broadcast today.
They say no election. Please keep this, keep it. Keep this information.
I am watching a lot of things going on on social media, and I laugh.
It's very important to you.
All right, we're going to just go straight to the point.
Simon Ekpa is on the broadcast, you know, he's talking.
What we are going to do today is we are having a complete different program, different broadcast, and a special broadcast on Biafra Liberation.
He's the one talking. See, make your comment, make your comment. We need your comment. See, the man is alive and is healthy. He's alive and strong.
As we embark on this journey, I welcome you all.
Yeah. I love you, brother.
I want you, if you are watching through the Twitter, we have over 1,300 people, almost 1,400, almost 1,400 people on Twitter watching for the very first time.
Cheers, guys. Cheers. Cheers. Yeah. It will shock.
How did you people do that?
It shocked them. It shocked them.
The viewers on Twitter have just boom, skyrocketed to 1,400 live viewers on Twitter.
It shocked them. There's so much hatred, you know.
So we are going to switch you now to Enter Biafra.
There's so much hatred. Enemies. Thank you, my brother. He's a blessing.
All of you, your 1,000 people on Twitter, follow us and come to Enter Biafra Channel 1.
Thank you. God bless you. God bless you. You are the man. They want to kill the man, you know, the strongest man in Biafra.
Follow the link you are watching it from now and come to Enter Biafra Channel 1.
They cannot. God will not give them.
That is where we are worshiping today. That is where everything is happening.
God will not give them the power.
So I want you to follow us to Enter Biafra Channel 1.
He will not give enemy the power.
Follow the link, and the link will direct you or redirect you to our online platform, the enterbiafra.com and Channel 1.
Please share, share, share it around. We are supporting our brother Nnamdi Kanu. We are supporting him and Simon Ekpa.
Once you follow the link, the link will lead you straight to our broadcast, where you can also
Yeah. Look at the strongest man, strongest heart.
interact with other people as well.
See, the lion's heart.
All right, here we go.
The lion's heart.
Those of you watching from Twitter, I am sorry, you have over 1,400 viewers on Twitter.
I love you, brother. I love you all. Make your comments. Share, share, share.
We are going to cut you off.
Yeah.
Please, if you are watching from Twitter for the very first time, check the down link where the picture, where Simon Ekpa picture, my picture is showing.
Igbo nation will come. No, no going back. Yoruba nation will come. No going back.
Follow that link and it will take you to Enter Biafra.
We are not going back.
If you are in the zoo and you can't log in, use VPN or use a browser, use internet browser,
We're going to liberate ourselves from all this zoo country, animal kingdom. I'm sorry, oh, I'm sorry. This is a commercial. I'm sorry. I'm sorry, guy. So continue.
get into the platform and watch the program tonight.
This is our strongest man in Biafra.
All right.
So Nnamdi Kanu is on the son, you know, they are disciple of Nnamdi Kanu.
Here we go. So those of you on Twitter, we are going to cut you off. We're going to cut you off in a minute's time or 50 seconds.
Nnamdi Kanu, he want to liberate you.
1, 2, 3, go.
He want to give you freedom, as well as Simon Ekpa.
Cut you off.
So follow them. Follow them. They are the man of God.
All right. You're welcome to this broadcast this evening.
Yeah. Listen.
We've seen pictures and videos and images coming from our seat at home.
God will grant you peace, everybody, in Jesus' name.
I want to thank Biafra people
We don't want all these bad people, this killing supposed to be stopped.
for that. And when we are saying we want to be free, it's not only Biafra that is going to be free this year.
So,
A lot of nations will break. Nigeria is going to break into pieces. And we, the Biafra people, are going to make it possible.
see,
I am telling you now, it is not a hidden thing. It is going to happen this year. Those of you who are planning to have election in 3 which is next week, you are going to fail.
this year, please share, share, share. Don't go, don't go. Watch it more.
We will disappoint you and you will disappoint yourself.
Listen to the broadcast. It's very long. This is the man.
So we have been able to see
the strongest man. Yeah.
We have been able to see images from our sit at home.
They remain 2 days.
Recorded.
Remain 2 days for their yeye election. They remain 2 days.
Success. I want to use the opportunity To thank Biafra people for making sure that they stand their ground.
tomorrow and next tomorrow. Guys, Yeah.
On our no election and on about our sit at home.
Please listen.
Thank you very much for standing your ground and making this history together. I want you to understand that the reason why we must not allow anybody to validate Nigeria again for our own detriment is that the time to fight once and for all is now. Nigeria has been killing our people for the past 60 years, irrespective of all the stumbling blocks, irrespective of all the evil people that you call us, that you call Ndigbo, irrespective of all the evil they plot against us, we have defeated them.
Yeah, of course.
I will continue to defeat them. The last
In Jesus' name, we will defeat them all.
This Saturday, Biafra people, if you don't know who is your enemy now,
please listen.
Then you are not a human being.
Why this guy is calling me here now? Stop calling here. Stop calling. What kind of this thing is this? You want to spoil my show. Why are you calling here? This guy is gonna spoil the show, man. もしもし。
Hello. Hello, もしもし。
Yeah. What's up?
Timo.
Please, hold on. This guy is just. もしもし。 Hey, yeah. Yeah, I'm hearing you. 30 minutes. Oh. Okay, no problem. Okay. Okay, I understand. Okay, I will call you back. So we will arrange. We will arrange. Okay, to Tokyo. Okay, Tokyo. Okay, no problem, no problem. We'll talk later. I'm on program now. Thank you. I talk. Yeah. Guys, sorry. Yes, I just disturbed me with call here. They want me to do my program. I will do it. So no stopping. So continue hearing Simon Ekpa. Simon Ekpa is talking.
If you do not know who Your enemy at this point today,
Simon Ekpa is talking. So he's the man of the show. So they have released the man yesterday. So any news that all this stupid breaking news from Nigeria, ignore it. It's a fake. The man is resident now in Finland. You know, they have released the guy. The guy has nothing to do with all this kind of terrorist something, you know. He's fighting for his freedom. He's fighting for his freedom and his people. That is what we know. It's not a terrorist group that they label him. So Finland government are doing their research.
They know that the man is an innocent, is as free as a bird. So they release him. So don't take part in all this kind of this slander things. So never take part. So it's all bullshit. Just ignore it. Ignore all the news you are hearing from them. It's a propaganda. So it's not real. They have released the guy. They just invite the guy to come and say his own statement, to write his own statement about the allegation. And when they see nothing, no skeleton in his cupboard, they release him immediately. Immediately released. So it is right now in his resident. So don't ever put your ear to all this bad news. It's not a good news. It's not a good news. So don't listen to them. Please, let's enjoy our self-determination fighting. So let's continue and don't let us relent. Don't let us relent about it. It is you they are fighting for. They are fighting for your problem. It is not about them alone. It's not about us alone. We are fighting together just to get ourselves from all this dungeon, all this cage they cage us, all these slave masters something, all this shenanigans something, this problem we have. So we want to be free. As a human being, we want to be free. So forget about all this kind of election something. We know that one way or the other, they will scatter the whole thing by themselves. They will put all this chaos in their own midst. So we are not part of all this bad gang. We are true sayer. So believe in us, believe in our platform. Forget about all these yeye things they are saying in the Nigeria Tribune, wherever, Channel News. It's not real. They are all carry fake news, because they want this guy to be brought down. And God's so good, he did not do so. God helped him up. So now he's a free man. So all these breaking news, I repeat, don't listen to them. They are all propaganda. Okay? So let's continue. If you want your freedom, and some people, they are rising up to fight the freedom. So what is your complaint? What is your problem? It's just like you say you want to go to heaven, but you don't want to die. How could that be possible? You want to go to heaven, but you don't want to die. Nobody wants to die, but they want to go to heaven. How is it going to be possible? You accept one. Either you go, you die, and you go to heaven. And if you don't want to die, okay, it's still rotting here. So that is it. That is the level. So someone have to fight for you. Someone has been fighting for you, you know. But you want freedom, but you don't. You are condemning the freedom fighter. You are condemning them. You are condemning their effort. You are labeling them. They are terrorists, and you want freedom. You have to be sensible in everything you are doing. So my brother, continue your talk.
This day, the 23rd day of February, 2023.
Yeah, continue. Very important.
You are not a human being.
Listen. Listen to the Simon Ekpa.
Like I said, I repeat, I am just the good guy.
Yeah, of course.
I am the good guy trying to make a difference.
We know. Deep down.
I am the good guy that decided to put my life online to make this change.
Somebody who wants freedom should fight for it.
I am the good guy. I'm the good guy.
Yeah.
Irrespective of all the threat, I am still standing very tall by the special grace of God.
Yeah.
I stand very tall against Nigeria. I stand very tall against all the criminals from Ndigbo.
We will win in Jesus' name.
I stand very tall against all those murderers and killers of our people.
Yeah.
And by the special grace of God, I will continue to stand very strong and very tall.
Yeah.
We will defeat them today. We will defeat them tomorrow. We will defeat them next tomorrow. We will defeat them any day, anytime. At least, there has never been any time in this Biafra, in the history of this Biafra agitation, there has never been any time that the kind of news that they were sharing on social media today were shared on anybody.
This is the man. He said, please share, share, and comment. We want your comment.
You want your comment? Share and comment. Share and comment.
Is in DSS dungeon and all that.
Share and comment.
I want to tell you that we have defeated them.
Of course.
And we will continue to defeat them any day, anytime. I am here this evening to continue to maintain and tell you the reason you must not validate Nigeria coming Saturday. The election must not take place in Biafra land. We are going home. Everybody is talking.
That's the talk.
At least
the talk of the day. We are going home.
They have come to understand.
Mess up.
ローソンでハピロー今盛りすぎチャレンジ。
Sorry, yo. All this commercial, I don't know why you just
Kanu cannot stop Biafra. They have also come to understand that blackmailing me cannot stop me.
Exactly.
Slandering my name cannot stop me. Writing all manner of things to anywhere in the world cannot stop me. I am bigger than you. What is in me propelling me? If you know, you wouldn't dare. Because by the time you stop, that is when I will start. There is nothing like when your hands are clean.
Yeah.
And you are fighting a just cause. I know what I'm doing. I know what I'm doing. I am bigger than all of you. You see this small face will be the end of the impunity in Nigeria. It is going to happen this year. Our countdown continues. It is 10 days to go. 10 complete days to go. And the rhythm, the paradigm will shift. You see, I do not know why some people will choose to be slave when many people choose not to be slave.
John Maritini, you are welcome.
some people are To bring every other person down In the same level with
John Maritini, you are welcome to the show. Please share our program. Yeah, we love you all. We are fighting for our freedom. It's our freedom we are fighting for.
If you know, if before you fight me, go and ask questions.
Afeme Fula Amos City, you are welcome to the show.
And ask questions. So people say, He has his mouth is bending.
you are welcome to the show.
His mouth is bending. Oh, there is a stroke, there is a partial stroke and all that.
Nikki, Nikki Orisagwe Is,
I am standing healthier than all of you. and everything that you brought to my way,
Nikki Orisagwe, you are welcome to the show.
Without wasting time.
You are welcome to the show, my sister.
Who is this Simon Ekpa?
Ola Sadiq, you are welcome, my brother. My brother, you are welcome.
The person you call nobody. The person
is a blessing. You are welcome.
I never told you that
thank you for the thumb up.
I never told you.
Yeah, continue watching and give us a comment.
It's you.
We love you all.
Nobody. I did not dispute you. I accepted the nobody you called me. But today, I don't think you can still look at me and still call me nobody, right? Because I did not brag.
Yes.
I did not brag before you started calling me nobody. You started calling me nobody, and today, Biafra people can see who is nobody and who is somebody.
My brother, you are a lot of things.
You are that's what we are doing now.
1 million.
Speak.
1 million.
Before you come to equity, you must come with clean hand.
You are 1 million man. Me, I rated you like that. You are very strong.
And I believe the action is speaking louder than any of you can imagine.
You are more than.
So I want to encourage Biafra people today that our sit at home continues. Our sit at home continues.
E dey hear.
And there is no going back.
Everybody dey hear.
Our sit at home continues.
Please.
And there is no
bear it in mind though. This is information. You know, strong one.
Tomorrow, the sit at home will start from 6 a.m.
Don't go get killed.
And then from there, we have curfew. We have curfew till the next day, which is the 25th.
I'm passing you this information for you to hear.
And from there, we have.
Please share around, share, share, share.
From there,
let people know about it.
Till Sunday.
Let people know about this information.
We want to see every major road in Biafra land.
I'm doing you a favor, big one. I'm doing a big favor, you know. Don't come and, you know, don't come out for election, because only God know what is going to happen now.
if you know what You will know that indeed we have touched the heart. We have touched the heart of the foundation of Nigeria. And as I'm talking to you, that foundation is broken.
I hope your battle will do the same.
What is remaining now is, what are you doing? Are you going to listen? Are you ready for your freedom? What are you doing? Follow instruction. Ordinary instruction. Ordinary instruction. Follow instruction. The instruction is tomorrow, 24th, sit at home. Don't move anywhere. The instruction is on the 25th, don't move out of your house. The instruction is very simple. On the 26th, do not move out of your house. I want to inform you, Biafrans, the reason why we have this long days sit at home is so that when the terrorist Nigeria government come to kill our people, our liberation army can be able to come out and defend your land, defend you from them. And when this defense starts, you don't know when it is going to end. So we have calculated this whole thing. It can't escalate more than this date we have calculated.
You dey hear?
Once we make sure that we did not validate Nigeria in this election, Biafra is here.
You dey hear the reason why?
And it is you that have to do it. You can see today that the European Union are talking. Prominent people are talking. The European Union have come to say that they are not coming to Nigeria to validate election. That is from the chairman of the observers.
Na dey hear, na dey hear. Open our eyes o.
That they are not coming to Nigeria to validate election.
This is an information you don't pay for.
And we, the Biafra people, are saying we will not validate Nigeria again on Saturday.
Free information you don't pay for.
We have won this battle. Do not allow Mazi Nnamdi Kanu's suffer and all his job in this life to be wasted. Do not allow every insult, dehumanization, humiliation we have faced in global stage to be a waste. We have done our own part. I will continue to do. Now it is left for you. It is left for you to continue to maintain what you have done for over 1.5 years. And what is it? Sit at home.
Please listen o.
And I commend the compliance today. We want the picture and the videos to litter entire social media from Twitter. If you are not following me on Twitter, go and follow me. And I want to tell you, it is not just about following me. If you are following me on Twitter, you need to also retweet and share everything I'm posting.
Exactly.
I'm surprised that today, just within 9 minutes, I have about 1,400 live viewers on Twitter. So why must you wait until you hear news about Simon Ekpa before you come and join and fight for your struggle?
They don't have sense.
Why? Why must you wait until Simon Ekpa defeats enemy, Goliath, before you can come out and support Simon Ekpa and make the message go wide? Because that is what people have done today, some of you. I am very shocked that when I open Twitter, bam, I am seeing 1,400 people watching live within 9 minutes.
You have too much enemy, bro.
So why must you wait until there is news about Simon Ekpa defeating enemy before you can come?
You have too much enemy, bro.
Doesn't make sense.
You know, you will succeed in Jesus' name.
I told them, we are not in the same level.
I pray.
I am not in the same level with Nzama.
Yeah.
We are completely different people. We are not in the same level. And they should know that by now. Tomorrow, Finland will protest. The Biafrans in Finland will protest tomorrow.
Exactly. That is it.
And I'm going to personally submit another document to the President of Finland office.
That is the point.
And I'm also going to submit another document to the Parliament of Finland.
You see, the man is free.
We are fighting head on.
He's as free as bird, you know.
By tomorrow, I will submit a communication to the office of the President of Finland. My own, I will tell you, and I'm doing it.
This is no joke, oh. My brothers and sisters, no joke.
I will do it.
This is reality.
And I hope that the media are going to, because now the media is all over.
We are for real. We are not for play here. We are not playing game. We are not playing at all.
Everywhere is Simon Ekpa and Biafra.
Action.
Everywhere. Internet is on fire. Everywhere is on fire.
Yeah, you are too much, my brother.
Tomorrow, Finland will protest.
You are too much.
NURO光は。
Why this all this kind of I just want you to have to hear the vital information. This is the job I'm doing. Just to have to add the vital information from this Mr. Ekpa, Simon Ekpa, our brotherly, to have the vital information that will guide you through, so that you will not be lost. That is what we are doing here. That's our job, as a media. So any question, ask at the comment section. So we allow all the comment. Just get us, drop your comment and your opinion, because this thing is not going to be a business as usual. It's not going to be a business as usual, because it's going to be a diversity in another form. Because all this slapping, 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 slapping is supposed to be stopped one day. It's supposed to be stopped. So it's supposed to be stopped. Wọ́n ní má fi oko mi dáná, ọjọ́ kan là á kọ̀ ọ́. Lédè Yorùbá nìyẹn o. Ní proverb Yorùbá, má fi oko mi dáná, ọjọ́ kan là máa kọ̀ ọ́. Torí gbogbo ẹ̀yin mọ̀dàrú, ẹ̀yin tó jẹ́ pé kẹ̀dàrú dàpọ̀ òun ni tiyín, àwa ò bá tiyín wá. Ibi táwa ń lọ la face. Gbogbo ẹ̀yin tó dẹ̀ rán wá tó jẹ́ pé ọ̀tẹlẹ̀múyẹ́ ni yín nínú struggle yìí, gbogbo yín lọ́lọ́run máa gbá dànù bí àgbàrá òjò. Àgbàrá òjò máa wọ́ gbogbo yín lọ. Ẹ ní rí ṣe pẹ̀lú àṣẹ Èdùmàrè. Ẹ̀yin oníṣẹ́ láabi ni o, ẹ̀yin tẹ wá, torí a ti mọ̀ pé ẹ ti pọ̀ nínú gbogbo platform. Ẹ ti pọ̀ janturu, wọ́n ti dà yín bí ìgbà tí olówó ajá tó bá dajá sí inú igbó kó máa wá ọ̀kẹ́rẹ́ kiri. Wọ́n ti dà yín sórí gbogbo ẹ̀. Ẹ wá ń tú gbogbo ẹ̀, ẹ̀ ń tú yẹ́bẹ́yẹ́bẹ́, ẹ̀ ń túṣẹ́ Ọlọ́run wò. Gbogbo yín ẹ máa rí ìbínú Ọlọ́run láìpẹ́. Iṣẹ́ tọ́lọ́run gbé kalẹ̀, ẹ wá ń tú, ẹ máa rí ìbínú Ọlọ́run. Gbogbo ẹ̀yin òṣìkà ni o, all these bastards, those bastards, you will see, you will face the consequence, you will face the judgment of God. Ọlọ́run máa tó kanlẹ̀kùn lé yín, ó máa tó show ara ẹ̀ fún yín wípé bóun ṣe jẹ́, bó ṣe lágbára tó. Ẹ̀yin tẹ́ ní ilẹ̀ yín ò ní sinmi, ẹ̀yin tẹ́ ní kò ní sinmi. Ẹ jọ̀ọ́, kí tó further kínní yìí, ẹ jẹ́ kí n play national anthem wa, mo fẹ́ gbàgbé. Ẹ má bínú o, ó ṣe kókó fèmí. National anthem ó jẹ mí lógún. Tí bá ti play ẹ̀ tán, a tún lè continue. Tá bá dẹ̀ lè parí ẹ̀, information tẹ́ gbọ́ yẹn náà ó ti tó. Information tẹ́ gbọ́ yẹn náà, àfẹn tí ò bá létí.
Ladies and gentlemen, the national
Ok, ẹ jẹ́ n play lè. Yeah. Ọ̀pọ̀ ire. Iṣẹ́ wa fúnlẹ̀ wa, orílẹ̀-èdè wa, kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ní ẹ jẹ́ ká máa lè bá tẹ̀síwájú fọ́pọ̀ ire àtohun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀. Yeah, ẹ ṣé gan, ẹ ṣé lọ́pọ̀lọpọ̀, mo dúpẹ́ o. Mo dúpẹ́ pé òkun. Orí ètò Ẹ Jẹ́ Ká Fi Yéra Wa, TIMOKSTARBOY Reality Talk TV ó ń lẹ́wà. À ń stream lórí YouTube àti lórí Facebook. Méjèèjì yẹn là ń stream lórí ẹ̀. So ẹ bá ṣe ń darapọ̀, Ẹ máa tẹ like, ẹ tẹ love, ẹ fún wa ní comment, a need comment yín, kẹ́ dẹ̀ bá wa share ẹ, ẹ bá wa share ẹ. A ní kẹ́ drop owó yín o, àwa ò ń gbowó níbí báyìí, à ń gbowó, kò ń ṣe lórí platform yìí. A ní ẹ drop owó, a dẹ̀ ní kẹ́ message wa pé ẹ fẹ́ contribute owó, àwa ò ń gbowó. Ibi tí wọ́n ti ń gbowó, ẹ lè lọ dá sí ọ̀dọ̀ àwọn ọmọ tí ò ní ìyá, àwọn motherless baby. Ẹ̀hẹ́n, ẹ lọ fún wọn ní ìtọrẹ. Àwa ò ń gba bárà níbí báyìí. So a fẹ́ kí ìyẹn kó yé yín ni. So ẹ ṣé gan, mo dúpẹ́, mo dúpẹ́ pẹ́ òkun. Gẹ́gẹ́ bẹ́ ṣe ń darapọ̀, tẹ́ tó ń fún wa ní comment, àwọn viewers wa wọ́n ń pọ̀ sí i. Every time tá a bá ti wò báyìí, a ti rí pé a tún ti ní àwọn viewers sí i, inú wa dẹ̀ ń dùn wípé ẹ tiẹ̀ ń gbọ́ wa. Àwa náà à ń send message sí yín, ẹ̀ ń gbà wípé ẹ tiẹ̀ ń gbọ́rọ̀ Ọlọ́run lára wa. Àwa ò wá síbí báyìí láti wá pààyàn lẹ́kún, bẹ́ẹ̀ tá a máa sọ òkodoro ọ̀rọ̀, a máa sọ òtítọ́ ọ̀rọ̀ fún yín. Òkodo ọ̀rọ̀ là á máa sọ, òun ló jẹ àwa lógún. Ń ta jẹ yín nìyẹn, òkodo ọ̀rọ̀, you know, true talk, true sayer, òun là wa. Àwa ò ní láti máa fìkan mọ́kan fún yín, ká máa pajá lọ́bọ fún yín. Tó bá dẹ̀ pé ibi tí wọ́n ti ń pajá lọ́bọ fún yín, kẹ́ máa rí ẹ̀rín rín, kínú yín máa dùn. Kò ń ṣe lórí program yìí kọ́, kò ń ṣe lórí platform yìí. Ẹ lè lọ síbòmíì, ẹ lè pọ̀ sókè rajà, kò sí tó burú nínú yẹn, wọn ò dẹ̀ múyàn sí i. But òtítọ́ ọ̀rọ̀ tó jẹ wá lógún, òun là á máa sọ níbí báyìí. Wọ́n ní là á wọ̀n mí, òun ni bàtà ń ké lótùfẹ̀, gẹ́gẹ́ bí òwe àwa Yorùbá. So àwa máa sọ òtítọ́ ọ̀rọ̀ fún yín. Tí ò bá wá bá yín ní ara mu, ẹ wá lè pọ̀ sókè rajà. Tó bá jẹ́ pé ó fẹ́ máa bà yín nínú jẹ́, kò ṣe tipátipá, a fi tipátipá mú yín lẹ̀. Tẹ́ bá ṣe ń gbórí wọlé, tẹ́ bá dẹ̀ nífẹ̀ẹ́ sí, ẹ gbórí náà jáde. Wọn múyàn sí yẹn, it's not a crime. But we will tell you the fact, the truth, nothing but the truth here. If you don't like it, it's your own cup of tea. You know, that is what we hold you. We hold you a truth, nothing but the truth, the fact, because we are the freedom fighter. Ajìjàngbara ni wá, you know. A dẹ̀ máa máa lecture yín bọ́n ṣe ń jìjàngbara, kò ń ṣe pé kẹ́ máa sọ di fracas, kẹ́ máa máa búra yín, kẹ́ máa tahùn, kẹ́ máa gbé gbogbo àṣírí yín jáde. No, this platform is not for that. It's not for bully. But tá a bá rẹ́ni tó ṣàṣemáṣe, a máa nù lọ́rọ̀, you know, a máa nù lọ́rọ̀ ní tiwa. Tó bá ṣàṣemáṣe, tó tasẹ̀ àgẹ̀rẹ̀, tí ò dúró lórí lane ẹ̀, tó fẹ́ kó máa lọ fìfìfìfì, you know, kó máa wave bí omi tí ò ṣe kínní, omi odò tó ru, you know, a máa sọ fún pé kó lọ straight, sàn láàárín ajé ní mú ní pẹkọrọ. So àwa ò ní fi igbá kan bọ̀ kan nú. Tó bá ti rí ibi tó jẹ́ pé wọ́n fẹ́ máa parọ́ fún yín jẹ, tínú yín máa máa dùn, tó máa ní ẹ báyìí báyìí báyìí, imú ni ó ju orí lọ, orí ló ju ẹnu lọ, gbogbo yẹn àlọ́ àpagbè ni, you know, it's a tale story. Àwa ò ń sọ yẹn níbí báyìí, reality là ń sọ. Tá bá dẹ̀ ti sọ reality, tí ẹ bá fẹ́ dúró, ẹ lè pọ̀ sókè rajà gẹ́gẹ́ bí mo ṣe sọ. Ẹ kiri lọ sí ibo, ẹ lè kiri lọ sáláké, àbí kẹ́ kiri lọ sí Olókò, you know, ẹ lè kiri lọ sí Jàǹkàrà náà. So gbogbo ọjà ẹ máa kiri káàkiri. So ẹ má gbé gbogbo wípé ẹ fẹ́ máa kọ̀kọ́kúkọ, kẹ́ máa bàyàn jẹ́, you know, ohun tí ò ṣẹlẹ̀ kẹ́ máa gbé, kẹ́ máa lọ́rùn pọ̀ pàkọ́ mọ́ tiwájú. Àwa ò ń ṣe gbogbo yẹn níbí báyìí. Straight ni ọ̀rọ̀ tiwa, a dẹ̀ máa sọ̀rọ̀ sán ni. Kò sẹ́ni tá bẹ̀rù bí ò ń ṣe Ọlọ́run. Ọlọ́run nìkan làwa bẹ̀rù níbí báyìí. Ẹni tó lè pa ẹ̀mí, tó lè pa ara, tó pa ara yín, tó pa ẹ̀mí yín, tó dẹ̀ tún máa máa jí yín padà. You know, ìyẹn gan la bẹ̀rù. Kò ń ṣe ẹni tó máa pa ara tí ò ní dúró tì, tó máa pa ẹ̀mí tí ò tún ní dúró tì. Ẹnu kò tiẹ̀ sẹ́ni tó lè pẹ̀mí ná, torí ẹ̀mí tẹ́ bá ẹ kàn lè pa ara ni, ẹ̀mí máa padà síbi tó wà. Ẹ kàn máa pa ara ni, ara lẹ̀ ń pa, ẹ pa ẹ̀mí. So ẹ jẹ́ kí ìyẹn kó yé yín. Àwa ò dẹ̀ ń ga sínú ìka kan. Ẹni tó bá ti ṣẹ̀ báyìí, ìka tó bá ṣẹ̀ lọba ń gé ni. Ẹni tó bá ti ṣẹ̀ báyìí, a máa sọ́kò lójú ni.
Àwọn ń ṣe àwọn awíkoko rádaràda tó ń sọ rádaràda lẹ́nu, tó lọ ń gbowó, tó ń ṣe gbogbo ẹ̀ jákujàku ilé ayé, tó ń rò pé ilé ayé ò ní tán. Àwọn ń ṣe gbogbo yẹn, àwọn ò dẹ̀ bá yẹn wá, a dẹ̀ ní bá lọ. Ẹni tó bá jẹ gbì ni ó máa kú gbì. So liberation làwa wà fún, a dẹ̀ wà fún freedom fighting. Yeah, freedom fighter làwa, activist. So a máa máa gbé ẹjọ́ wa káàkiri ni until tí a máa fi deliver ara wa. Àwa ò ní relent lórí platform wa yìí o, àwa ò ní relent. Ntọ́lọ́run gbé fáwa ni, ntọ́lọ́run gbé fáwa ni. Àwa dẹ̀ ti discover ara wa ńbẹ̀ pé ntọ́lọ́run gbé sí iwájú wa ni, a dẹ̀ gbọ́dọ̀ yan, a gbọ́dọ̀ yan jiná. So bó ṣe jẹ́ nìyẹn. Àwa ò dẹ̀ ń gbè lẹ́yìn ìka kan, àwa ò ní favourite, a ní pé eléyìí ni ojú wípé báwo ló ṣe rí, ṣó korò ni àbó dùn. Àwa ò ń ṣe gbogbo yẹn. So bó ṣe jẹ́ nìyẹn, bó ṣe jẹ́ nìyẹn. So my brothers, Simon Ekpa, you are welcome back to the game again. So Ọlọ́run ò ní pa wá. God will not kill you like this. You are struggling for your own land. You are struggling for your own family. You are struggling for your own generation. In as much as you are still struggler, you are still fighter, God will not hand you down to your enemy. He will not hand you down. He will not hand me down. He will not hand all the people that they are true sayer, they are fighting for their land. They are fighting in the justice way. Wípé òtítọ́ náà gbé dání, kò ṣe irọ́. Tí kò yẹ pé wọ́n fi ń gbowó, tí kò yẹ pé wọ́n fi ń ní ọmọ làkejì lára. Ìyẹn ni. Torí àdàbí ó jà ju èpè lọ. Ẹni tó bá ní ọmọ làkejì lára lórí struggle yìí, àdàbí ló máa da. Àwọn alálẹ̀ ń gbọ́, Ọlọ́run gan tó dá wa ń gbọ́. Ẹni tó bá ń gbowó, owó ègún ló ń gbà. Owó ègún, owó tó máa fi sìnkú ọmọ ẹ̀, tó máa fi sìnkú ara àwọn ará ẹ̀, tó jẹ́ pé òun gan máa wo àìsàn lórí ẹ̀. Tẹ bá dẹ̀ rí ẹ, ẹ tiẹ̀ lè rí ni. Torí tá a bá sọ̀rọ̀ sílẹ̀ báyìí, àṣẹ́gun ni. Ẹnu mi àṣẹ, àṣẹ ń tẹnu mi. Àṣẹ ń tẹnu mi, ẹnu mi àṣẹ. Ẹ lè máa yànyàn mẹ́bọ, kẹ máa dojú èèyàn, kẹ máa sọ pé ẹ tún máa fi ìdọ̀tí rẹ́ wọn. Kò sẹ́ni tọ́lọ́run bí pé ẹrú ni. Ọlọ́run ò pèèyàn kan lẹ́rú. Adélé ayé là ń sọra dẹrú. Adélé ayé là ń gunra wa já ní ìgùnkùngùn. Ọlọ́run dá wa ní, ó dá wa pé ká máa ran ara lọ́wọ́ ni, ká máa ṣàánú fúnra wa. Ẹni tó bá kù díẹ̀ káàtó, ká ràn án lọ́wọ́. Ìtorí tálákà òun lọ́lọ́run ṣe dólówó. Ìtorí olówó lọ́lọ́run ṣe dá tálákà, wípé ká máa fi ran ara lọ́wọ́ ni. Tó bá kù díẹ̀ káàtó, èwo wá ni ká máa gunra wa bí ẹṣin, ká máa gunra wa bí kẹ́tẹ́kẹ́tẹ́, ká máa gunra wa ní gùnkùngùn, ká máa ṣe ara bí ẹranko? Ìgbà tá délé ayé náà la kó gbogbo ẹ̀ dání. Kò bá wa látọ̀run. Ìpín oníkálukú ti wà ńbẹ̀. So why are we wickeding? Why are we wickeding ourselves? You know? Why do you want a man, somebody like you, a human being like you, to be shedding tears, to be in sorrow? Why? Eh? Why? Why are you making your fellow human being to be crying, to be in sorrow? It's not good. A fẹ́ àtúnṣe, a fẹ́ àtúnṣe nílẹ̀ bàbá wa. Gbogbo yànjẹ yànjẹ yìí ó ti tó. Gbogbo èmi ni olórí, èmi ni godfatherism ó ti tó. Tí father ò bá mọ àwọn ọmọ ẹ̀ tọ́jú, àwọn ọmọ gan náà tó bá dà, wọ́n ní mọ bàbá wọn tọ́jú. Fast fast ní ilé ayé yìí. It's fast fast. Tẹ́ ẹ bá ti lè tọ́jú ọmọ yín nígbà tó wà ní èwe, tó wà ní kékeré, tọ́mọ bá dàgbà gan, á rántí, òun gan ò ní tọ́jú yín. Òun gan náà á ṣèkà, torí ìkà lẹ gbìn sínú ẹ̀, ń tẹ́ fi kọ́ ni. Ń tẹ́ bá fi kọ́ ọmọ kékeré, òun ló máa ń dàgbà bá, tó máa wù níwà. Tẹ́ bá kọ́ ọmọ yín pé kó lawọ́, kó máa ṣe àánú, àánú náà ló máa ṣe. Tẹ́ bá dẹ̀ kọ́ lóró pé kó di pé wàwọ́ ọmọ ni, selfish interest, ìhun tó máa bá náà nìyẹn, tó máa ṣe nìyẹn.
Ní tí wọ́n bá kọ́ ọmọ kékeré ló máa ń wù níwà. Ẹ̀yin ò dẹ̀ mọ gbogbo strategy yẹn. Àwa ti tọ́mọ láti kékeré rí. Nígbà tó bẹ̀rẹ̀ sí fẹ́ máa rá, tó fẹ́ máa dìde, tó ń rá, tó ń rá, tó ń rá, nígbà tó fẹ́ máa dìde pé kó máa rìn, a ti tọ́mọ, ìtú ẹ̀ la ṣe mọ gbogbo ẹ̀. Ọmọ tó bá ń fẹ́ wọ́, a jẹ́ pé àwọn òbí ẹ̀ náà ń fẹ́ wọ́, àwọn tó tọ́, bí ó tẹ̀ jóbi bóyá alábàágbé ni, àbáwọn kan tó ń mu sí lọ́dọ̀, bóyá àwọn náà ń ṣe ni ló ṣe rí, ló ṣe yàn láàyò. Òun ló ṣe yàn láàyò. So ẹ jẹ́ ká máa wo bí ọ̀rọ̀ ilé ayé ṣe ń lọ, ká máa wò ó, ká dẹ̀ máa fi kọ́gbọ́n. Ọgbọ́n ló pọ̀ nílé ayé yìí. Ọgbọ́n ni. Ẹ má jẹ́ ká ṣèkà. Ìkà ò dọ́là. Ìkà ò pé. Ire ló pé, ìkà ò sunwọ̀n. Gbogbo nǹkan tó bá jẹ́ ìkà, ẹ jẹ́ ká kó dànù nínú ayé ara wa. A nílò ẹ̀. A nílò ẹ̀ at all. Tó bá máa ṣe wá lóore. Wọ́n ní your best friend today can turn to your best enemy tomorrow. And your best enemy today can turn to your best friend tomorrow. Ó máa ń yí bírí ni. Ilé ayé ń yí ni. Àwa ẹ̀dá kan ń tọ̀ ni. So olóye ló lè yé. Ọ̀rọ̀ tiwa, olóye ló lè yé. Tẹ bá gbé kalẹ̀, tẹ wò ó sàsun, ẹ ṣáà rí ọgbọ́n kan kọ́ nínú ọ̀rọ̀ tá a bá sọ jáde. Bó tiẹ̀ jẹ́ pé à ń ṣe wótòwótò, à ń ṣe wólòwólò, but ẹ máa tẹ́tí kẹ gbọ́ ọ̀rọ̀, ọ̀rọ̀ ìjìnlẹ̀, kẹ dẹ̀ mú èyí tó jẹ́ tiyín, kẹ ṣàánú ẹ̀, kẹ ṣà sọ́wọ́, èyí tó bá jẹ́ tiyín kẹ mú lò. Kò ṣe gbogbo ẹ̀ náà ni àgbọ́dànù. Torí tí a bá ń gbọ́ àgbọ́dànù, ẹ miss a lot. Ẹ miss tó tangible tó yẹ kó ṣe yín lóore títí ọjọ́ ogbó yín, títí ọjọ́ alẹ́ yín. Ẹ ń ṣe, ẹ ń mú dà, ẹ ń kó dànù. Wọ́n ní tí èèyàn bá dijú báyìí pé ká máa bẹ́gi, ká máa bẹ́gi nínú igbó. Ẹ mọ̀ pé ó ṣeé ṣe kí èèyàn lè bẹ́, kó bẹ́ àwọn ìran ẹ̀ gan. Á bẹ́ ìran ẹ̀, á bẹ́ àwọn ọ̀rẹ́ ẹ̀ tó jẹ́ ojúlùmọ̀. Ipò fẹ́ bẹ́gi nínú igbó, kò kàn máa bẹ́gi. Wàá bẹ́ èèyàn, wàá bẹ́ èèyàn pàtàkì mọ́. Wàá bẹ́ èèyàn pàtàkì. So ilé ayé yìí tẹ̀m̀bẹ̀lẹ̀kun ó ti pọ̀ jù. Pàápàá jùlọ nínú àwọn ìran Yorùbá, ìran Yorùbá, ọ̀tẹ̀, tẹ̀m̀bẹ̀lẹ̀kun, ká máa gbéyàn ṣubú. Ẹni tó bá rí pé ológo ni, ẹ wá fẹ́ máa dì í mú wípé kó má rí ògo ẹ̀ lò. Ẹ máa ṣe tánà dì í. Ẹ máa ṣe tánà dì í. Ẹ rí irọ́ ńlẹ̀, irọ́ bàǹtìbàǹtì, ẹ máa gùn sórí irọ́. Torí n tẹ fẹ́ jẹ, ẹ máa gbàgbé n tẹ fẹ́ jẹ lẹ́yìn wá ọ̀la. Torí nǹkan tẹ fẹ́ jẹ sẹ́nu nísinsìnyí tó dẹ̀ máa tán, tó máa parẹ́. Ẹ wá gbàgbé tẹ máa jẹ lọ́la, tó yẹ pé wọ́n máa pè yín, "Ah, báyìí, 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 ah, ó ti fi só kínkínní, ó ti fi bàdí ẹ̀ jẹ́, àwọn ò lè ṣe é lóore." So ẹ wá sọ oore bàǹtàbàǹtà tó wà níwájú, tó wà ní future fún yín, ẹ wá sọnù torí ìjẹkújẹ tẹ̀ ń jẹ, torí ìmukúmu tẹ fẹ́ jẹ. Mò ń wo program kan, mo ò ní dárúkọ onítọ̀hún, á mọra ẹ̀ tó bá yẹ pé ó rí program yìí wò, tó ń sọ pé tóun bá rówó lọ́nà àìtọ́, òun á gbà á, àjẹmọ́nú òun ni. Wàá gba owó lọ́nà àìtọ́, owó ẹkún, owó ìbàjẹ́, owó ìpayínkeke, táwọn ẹlòmíì dẹ̀ ń kú lé lórí, tó ń pa ẹlòmíì lé lórí. Ìwọ wá ní wàá gbà lọ́nà àìtọ́, wàá dẹ̀ jẹ mọ́ ara ẹ pé àjẹmọ́nú ni. Báwo nìyẹn ṣe fẹ́ wọnú ẹ tí ò ní jẹrà? Báwo lẹ ṣe ní èrò dáadáa sọ́mọlàkejì yín? Kẹ́ tí ẹ máa ro àtúbọ̀tán wípé ṣé tí bá gbowó yìí, àwọn kan tó dẹ̀ ti kú sórí kinní yìí, lórí ogún yìí, so tán bá gbé fún mi wípé mi nìkan, ṣé màá lè jẹ, màá lè fọkàn balẹ̀, màá lè fi ẹ̀dọ̀ sórí òróǹro jẹ? Ẹ máa bi yín ní second question yẹn. Ẹ máa bi yín, ẹ máa bi ra yín pé ṣé màá owó gbogbogbò yìí tó dẹ̀ fún èmi nìkan, ṣé èmi nìkan á lè dáná tán ṣá? Èmi nìkan màá dẹ̀ jẹ mọ́lẹ̀. Owó tóbi ni, kò tó èèyàn. Owó pọ̀ létí ni, kò tó èèyàn. Torí tó bá ti lose dignity ẹ, Tó ti lose dignity ẹ̀, human esteem, tó ti lose ẹ̀, tó ti lose gbogbo ohun tó àǹfààní tó wà lára ẹ̀, iyì tó wà lára ẹ̀, iyì tó fi ń mọ̀ ẹ́ pé èèyàn ni ẹ́, tó wá lose ẹ̀ ní ọjọ́ kan, ṣé o lè tún rí rà padà mọ́ ṣá? Gbogbo àwọn question tó yẹ kẹ́ máa bira yín nìyẹn. Ipò kan lose dignity ẹ̀, integrity n tó fẹ́ jẹ́ lẹ́yìn wá ọ̀la, tó kàn lose ẹ̀ woefully bẹ́ẹ̀ yẹn, ṣé o lè tún rí padà ní even kankan tiẹ̀ ta ní gbàǹjo, ṣé wàá tún rí rà padà? Gbogbo nǹkan tí ọmọlúwàbí máa ń rò ní àròjinlẹ̀ tí ò ní jẹ́ kán ṣe ìwà wù. Ọ̀pọ̀lọpọ̀ ò ro gbogbo yẹn mọ́ ní ayé yìí. Kán ṣáà ti wọ́n ti ṣe gbogbo ẹ̀ pápápá pápápá, short cut, short cut, short cut yẹn kó dẹ̀ lọ lead wọn sí kíní kò hàn kíá. Kó yẹ pé inú ṣáláńgá ló lọ jù wọ́n sí inú ìgbẹ́, wọn kíá, kán tiẹ̀ fara rọ̀gbẹ́. Wọ́n á rò pé àwọn lè tún wẹ̀ mọ́. Ó dàbí pásítọ̀ kan tán ní kó tó di pásítọ̀, ó ń jí fóònù, ó ń jí, ó ń tọwọ́ bàpò, ó ń jí fóònù, ó ń tọwọ́ bàpò, ó ń fẹ́ wọ́. Nígbà tó Ọlọ́run wá di pé Ọlọ́run wá pè é tán tó wá di pásítọ̀, tó kọ́ àwọn ọmọ, àwọn tó yẹ pé wọ́n ti mọ̀ tẹ́tẹ́lẹ̀ pé à, eléyìí jìbìtì bá bó lè ní, GBO, òun ní gbéwiri, fẹ́ wọ́, gbogbo nǹkan tó mọ̀ ṣe tó wà expert nìyẹn. Ó wá di pásítọ̀ tán, wá ní, arákùnrin tó di pásítọ̀ yìí, àwọn ti mọ̀ ní Ṣàngó Òde. Ṣé ojú yẹn tó lè kúrò lára ẹ pé olè kọ́ ni? Wọ́n sì máa fojú olè wò ó. Ojú àbùkù wọ́n sì máa fi wò ó pé olè lélẹ̀, òun ló ń rẹ́ wa lápò, òun ló ń jí wa ní nǹkan, ló ń jí wa ní gbogbo ẹ̀. Bó tiẹ̀ yẹ pé ó gbọ́ Ọlọ́run tó ti gbọ́ Ọlọ́run tán, tó yẹ pé kò wá ṣe mọ́, tọ́lọ́run ti kó sí ẹ̀mí ẹ̀, ojú yẹn sì máa wà ńbẹ̀. Ojú yẹn sì máa wà ńbẹ̀. Wọ́n ní ìgbẹ́ tíntín lórí àwo gbẹ̀gìrì. Ìgbẹ́ tíntín ní etí àwo gbẹ̀gìrì. Ẹ wá ní ká nù ú kúrò ńbẹ̀. Ṣé ọkàn máa kúrò ńbẹ̀? Bẹ́ẹ̀ nù ú kúrò ńbẹ̀, ọkàn sì máa wà ńbẹ̀ pé ìgbẹ́ ti yí àwo yìí nà. Ó lè ṣeé ṣe kó jẹ́ pé ó ti bọ́ sínú ọbẹ̀ yẹn, nínú gbẹ̀gìrì yẹn. Torí ó jọra wọn, gbẹ̀gìrì àti ìgbẹ́, ìgbẹ́ ṣíṣàn. Ẹ máa wò ó pé ṣé kò ti bọ́ síbẹ̀? Ọkàn yín ò ní kúrò ńbẹ̀ náà. Ẹ dẹ̀ ní jẹun yẹn lálàáfíà. Ẹ ní jẹ lálàáfíà. So bó ṣe jẹ́ kó rí, bóyá rí nìyẹn. Ẹ jẹ́ ká máa ràròjinlẹ̀ ká tó ṣe nǹkan. Àròjinlẹ̀ ló jù. Ẹ máa ro consequences ẹ pé tán bá lọ ṣe kíní yìí, tó bá lọ bu mí lọ́wọ́ ńkọ́, báwo ojú náà bá máa fi wò mí láàárín ìgboro. Tó gbogbo ẹ̀yin tẹ́ rò pé ẹ kúrò ní Yorùbá Nation, ẹ rò pé ẹ ń ṣe, àwa là ń ṣe. Ara yín lẹ̀ ń ṣe. Ara yín, torí ẹbí yín ẹ ti tà nínú ẹ̀, ẹ ti tà jáde. Nínú ogún yín ẹ ti tà jáde. Ẹ ti tà jáde. Thank you, my brother Ogunleye Ridwan. Thank you, thank you. Welcome to the platform. I love you all. Yes, straight padà. Okay. So share my program, okay? We are talking sense here. You know, we are lecturing our people, our people that they don't know nothing, you know. They don't know nothing. So let me continue this video, and if I just play a little, little bit, so we round up, and we can go to, because I want to do something here, something very important. So let me just play you a little bit about Simon Ekpa, because we are welcoming our brother back to the base, you know, back to the base. We are for good people. We are not a bad people. Sorry o. Let me just, this video is kind of too much of CM, too much of commercial. I just bring in commercial. So
Join success. Here we go.
Okay.
I think the video is ceasing. Is it in a network? What could have been happening here now?
There is a link.
Your side. I do everything to make.
Okay.
Oh,
Igbo ndị apọtọpọtọ.
If we don't do this like this, what are they going to talk about?
Igbo ndị apọtọpọtọ.
No. So how is the? Did you come? Are you home? Or you are? Did you come people back home? How was the sit at home today?
I know I'm not. I'm in Turkey. I'm currently in Turkey.
Did you call people back home?
I called my people back home already. We have given them information. Stay for your own good.
All right. So how was
Stay at home.
Ask them.
Stay at home is what is going on.
You can do to save yourself, save your generation.
Please stay at home. Yeah, yeah.
Sit at home.
Open your ear. Stay at home.
We have been voting since ages.
Stay at home. Oh, this is the money I want to lend you guys.
Till now, there is nothing talk about, there's nothing to write about.
The money I have, I want to lend you guys.
Doing the same thing over and over again.
Stay at home. Listen attentively.
Time to do something different.
Something fishing is gonna come up.
So we have communicated the message to them back home.
Something bloody is gonna come up.
Before this shock
It's not gonna be easy. Oh.
which spread like a wildfire We will be able to differentiate between the shafts.
It's not gonna be business as usual.
Yes.
It is very easy now to know those who are truly for Biafra.
Abi?
Yes.
It is very easy. So we don't need anybody to come and tell us that this is this person, this is this person for us. We can identify them now. By their comments today, by their post today, we saw it all clearly. So I thank God that you are appearing here live today. And there was
Yeah, I thank God for you, Samuel Ekpa.
today when you made Evening.
I thank God for you.
Just go.
All these enemies now, their prayer is not accepted by God.
This is what happened.
Their prayer ó ti lulẹ̀.
When you have behind you.
Yes.
Wọ́n ti lulẹ̀.
This is what happened. And I believe the Finnish government, the Finland government, will attest to this today that
Just imagine my people, imagine some people that they are pumping champagne because they arrested these brothers. You know, how could you be so cruel like that? You know, your mind is so cruel. Pumping champagne that they arrested somebody that want to deliver you from the lion's den. You know, you want to rescue you from cage, from dungeon. You are saying, ah, they apprehended the guy, this and that, all that, blah, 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 blah. You know, some people, they are very cruel. You know, their mind is very dirty, dirty mind. All this dirty asshole. Eh? They are fighting for you to liberate you, to get out of the mess, to have your freedom. But you are jubilating that they arrested the guy. Yeah? What do you want to achieve from there? What? Eh? Just a mad people all over the place. This is how to show that there's enemy. This guy has so much enemy in that so-called location 419. Particularly that Biafra land. Most Igbo, they are just jubilating. They say, ah, they have arrested the guy. They should take the guy away. You know? Say, why could he be saying that no election? What are you gaining from this stupid election? What are you gaining? I'm asking you. What is your gain? They've been deceiving you for a long time, for many years ago, many decades. And there's nothing change. Nothing change in the society. It's just worsening. Now there's no money to spend, no food, no electricity, no gasoline, no oil, you know, nothing. And you are still jam talk, jubilating, saying this and that, election, election. Stupid people. Go on, son, my brother Jerry.
If such thing is happening, The people are behind you.
God will bless you.
We are behind you, man. I know the Igbo ndị apọtọpọtọ.
Yes. Anyị kụrụ atụ n'isi.
Very mad people.
When we were a kid, we used to play the game called Mortal Kombat. In Mortal Kombat, they say finish him.
Finish him, exactly.
We have laid them to rest today. Every doubt, everything. And Mazi,
Please share my program. Share, share, share. You are not sharing, no.
Emekwu ọdọ.
I I don't see your hand.
Thank you. Nigeria.
Joking Igweke, you are welcome. Joking Igweke, you are welcome to the platform. My brother, share, share it. If you enjoy it, share. You know.
All right, thank you very much.
The guy is back. He's back to the business. He's back. He's back to the race. We will fight it to the end. Inshallah. By the grace God, we will win. We shall win. We shall win our struggle. No going back. Yoruba nation, no going back. Igbo land, no going back.
I am very, very happy.
Yeah, everybody is happy, man.
Very late.
Very, very late.
I nearly shot myself on the News, even
Àwa la máa rẹ́yìn gbogbo yín. Ayéré ló ẹ jẹ́ fohùn lẹ̀ díẹ̀. Ayé ló ń rẹ́yìn olóko. Wọ́n ní akèrègbè òun ló ń rẹ́yìn akèrègbè tó ti fọ́, ó ti padà lẹ́yìn odò. Akèrègbè ti fọ́, ó dẹ̀ ti padà lẹ́yìn odò. So àwa la máa rẹ́yìn yín, àwa la máa rẹ́yìn yín, àti rẹ́yìn yín bọ̀. Ọlọ́run dẹ̀ máa ó ti fún wa ṣe. Àwọn ò ní ṣàṣedànù, àṣejèrè ń tiwa. Àwọn ò dẹ̀ ń ṣe àwọn stupid person tó yẹ pé wọ́n máa kú sọ́nà bí èéfín, àwọn tí wọ́n ò ní finishing. Àwọn tó bá ti ń decamp, wọn ò ní finishing. Ẹni tó bá tiẹ̀ ti ń gbà lérò, gbogbo àwọn tó bá ti ń gbà lérò tó yẹ pé the dirty thing is in their mind wípé kán decamp, kán máa lọ support APC, PDP, gbogbo àwọn yẹn, ẹ ti mọ̀ pé aláṣedànù làwọn yẹn. Aláṣedànù kò dẹ̀ ń rérè. Ẹni tó bá ti ń decamp, tó yẹ pé ó ń lọ fòó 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 fòó, tọkùn ò balẹ̀, àwọn yẹn kàn ń rérè jẹ, wọ́n máa ń lulẹ̀ gbẹ̀yìn ni. Ẹ̀yẹn lọ kọ́lẹ̀ bó ṣe máa ń rí nìyẹn, torí wọn ò ní finishing. They don't have finishing in their thought, in their activities, in their way of life. Wọ́n máa ń kú sọ́nà bí èéfín tí wọn ò ní jèrè láyé, wọn ò tún ní jẹ lọ́run náà. Ẹni tó bá ti set mind ẹ̀, tó set ẹ̀ straight wípé this is my goal I'm pursuing and I will see to the end, àwọn yẹn náà máa ń win, àwọn ẹni winner. Ẹ kọ kínní ilẹ̀, ẹ observe ẹ̀, it's true. Àwọn yẹn ni winner tó yẹ pé wọn ò ní gbọ́kàn kó ń bì kan pé àwọn gbọ́dọ̀ gbà kanlẹ̀ ṣáá ni. Àwọn yẹn ni. Ẹ wo ti Mandela náà, wọ́n gbé sẹ́wọ̀n, kò sí nǹkan tó ń fi bẹ́ẹ̀ tán, kò sí nǹkan tó ń fi please ẹ̀ wípé à tó bá àwọn fún ẹ ní kínní, àwọn fún ẹ ní báyìí, àwọn fún ẹ ní gbọ́, àwọn fún ẹ ní gbogbo ẹ̀. Ó ní no sẹ́ wípé òun wá freedom àwọn their people, wípé freedom àwọn èèyàn òun ó jẹun lógún ju gbogbo tó fi ń lọ òun rádaràda tó fi ń lọ òun lọ. Ó lóun sì máa remain bí prison yẹn, wípé ẹ ṣáà fi mí lẹ̀ bí báyìí, ó tẹ́ mi lọ́rùn tẹ́ ẹ bá ti fún wa freedom. Ó lóun fẹ́ liberate àwọn èèyàn, ó dẹ̀ rí ṣe. Òun ṣe máa sọ pé ẹ kó máa tẹ̀lé àwọn òyìnbó rádaràda tó wà dalẹ̀ wọn rú, kò ṣe ní kọ́kọ́ ipò òun máa sìn wọ́n. So ẹ ti mọ̀ pé àwọn finishing touch, àwọn tó ní finishing, wọ́n yàtọ̀ sáwọn tó ń decamp. Àwọn oníranù làwọn tó bá ń decamp, àwọn tí wọ́n ní nǹkan ṣe láyé wọn, tó dẹ̀ ní gbé nǹkan ṣe rere ṣe. Àwọn olòṣì èèyàn táwọn máa jẹ ojú yàn, wọ́n á jẹ́ kanlẹ̀ ni. Àwọn ò láǹkúrí, àwọn ò láǹkúrí tiwọn, wọn ò dẹ̀ níran, kò sí ìran gidi. Tẹ́ bá wo gbogbo inú family wọn, ẹ ti mọ̀ pé ìrankíran ni wọ́n, àwọn ọmọ ìrankíran ni wọ́n, àwọn aṣálẹ̀ jẹ, onídọ̀tí. Àwọn onídọ̀tí náà máa ń ṣe gbogbo yẹn. Àwọn tí wọ́n pé wọn ò fowó tọ́ wọn, ìṣẹ́ ìyà òun náà fi tọ́ wọn, ìṣẹ́ ìyà òun náà fi tọ́ wọn. Ètò ẹ̀ náà ṣe ń jojú anybody tó wọ́n máa jẹjẹkújẹ káàkiri. Àwọn alátẹnujẹ, alátìdíjẹ, alátojújẹ, alátimújẹ, gbogbo nǹkan ìjẹkújẹ ó máa ń bá wọn lára mu. Àwọn dẹ̀ lọ̀dàlẹ̀ ayé. Ẹni tó yẹ pé nǹkan oníǹkan ló máa ràn mọ́ lójú, tó yẹ pé nǹkan tí ò tó, ibi tọ́lọ́run gbé sí, platform tọ́lọ́run gbé sí kò tó, lane tó wà kò tó, ó fẹ́ bọ́ sí lane ní lane, fast lane. Irú àwọn yẹn ni àwọn tó ń ré káàkiri. Ẹ ti máa gbọ́ nínú ọ̀rọ̀ wọn, nínú ìwà wọn, ìṣe wọn, òun ní kẹ́ máa dè mọ́lẹ̀. Tó bá ti ń sọ, kẹ́ ti mọ̀ pé àwọn eléyìí wọn ò ṣe trust mọ́.
Wọn ò ṣe trust mọ́. Ẹ ti mọ̀ pé ẹ lè trust wọn for anything, in any circumstances. Wọ́n bá ti bẹ̀rẹ̀ sí ń sọ ìsọkúsọ wọn, wọ́n sọ pé àwọn lè táwọn bá ní káwọn dìbò, Bọ́lá Tinubu ni, kinní kan ni, ọmọ àwọn ni, èèyàn kan ò ní ṣèdí bẹ̀bẹ̀rẹ̀. Tó bá ti ń parí òwe bẹ́ẹ̀, òwe ìranù yẹn, kẹ́ ti mọ̀ pé oníjẹkújẹ wèrè ni wọ́n, alátẹnujẹ ni wọ́n, tìdílé wọn kò ń tó wọn, nǹkan ìdílé tiwọn, nǹkan tọ́lọ́run fún wọn kò ń tó wọn. Òrànjú mójú ológun ni wọ́n máa dẹ ìgbáyà mọ́ onísàárà onísàárà. Sàárà òun náà máa ń jẹ kiri láti kékeré wọn. Ẹ lọ ẹ wo gbogbo kínní àti upbring up wọn, bọ́n ṣe bẹ̀ sí lo ìgbésí ayé wọn láti kékeré. Ẹ ti mọ̀ pé oníjẹkújẹ, àwọn tójú bọlé ẹran núrù ni wọ́n. Àwọn tó bá ti ń sọ jákujàku yẹn lẹ́nu, tó ti sọ pé táwọn bá ní káwọn lọ dìbò, Bọ́lá Tinubu àbí kinní kan kan kan, ẹ ti mọ̀ pé àwọn yẹn, àwọn olè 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 paraku bàráwò ni wọ́n, olójú kòkòrò. Torí ẹni tó bá ní àmọ̀ rere, tó dẹ̀ ní, kí wọ́n ti ń pè, good heart, tó dẹ̀ jẹ́ true sayer, kò lè máa sọ yẹn jáde, ẹ̀ tí ẹ lè gbọ́ lẹ́nu ẹ̀. Ẹni tó ní straightforward mind, tó yẹ pé clean mind ló ní, kò lè ní any alternative, kò ní ní any plan B, kò ní máa sọ plan B jáde lẹ́nu wípé plan B kan wà, a lè gbà báyìí. Àwọn tí oníjìbìtì, àwọn scammer, àwọn náà máa ń lo plan B, pé táwọn bá gé báyìí, tí ò bá wọlé, àwọn á gé báyìí, àwọn á lo plan C, àwọn á lo plan E. Àwọn náà máa ń ní plan káàkiri láti lè gba ohun tó fẹ́. But ẹni tó yẹ pé ó devote time ẹ pé ó dẹ̀ ní àníyàn dáadáa, ojú kan ló máa wà, ojú kan lẹ ṣáà máa bá wípé, ah, bọ̀bọ́ yìí ṣáà yí ti sẹ́, ó yí ti mọ́ kínní ni tó fẹ́. Alágbẹ̀dẹ tó bá ń lurin, alágbẹ̀dẹ tó bá ti ń lurin báyìí, àmì ló fẹ́ mú jáde, àmì yẹn ó gbọ́dọ̀ ní pàtì ẹ̀. But ẹ bá ti rí àwọn tó ti ń yà bàrà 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 bàrà, tó ń ṣe kínní bàràbàrà yẹn, ẹ máa ṣàkíyèsí wọn, ọ̀dàlẹ̀ ni wọ́n, wọn ò dẹ̀ ń lójú tì. Gbogbo nǹkan náà kó mọ́ra, gbogbo àbí olè, nǹkan kan bẹ́ẹ̀ yẹn, jàǹdùkú, wọ́n ti hùwà ẹ̀ tẹ́tẹ́lẹ̀, àwọn apanimáyọ̀dà, àwọn apàyàn sáyé. So gbogbo wọn bẹ́ẹ̀ yẹn, ẹ máa ṣe àkíyèsí wọn. Tó bá ti ń sọ̀rọ̀ jákujàku lẹ́nu, ọ̀rọ̀ méjì méjì tó ti ń mu wípé táwọn bá tálẹ́ ò bá ṣe kinní, àwọn lè gba ọ̀sán. Irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn, tó bá dẹ̀ ti ń sọ̀rọ̀ fún yín, ọ̀rọ̀ wọn kò ń lọ straight. It's not true. Torí ọkàn wọn méjì ló pín sí, ọkàn wọn ti divide, ó ti ọ̀tọ̀ọ̀tọ̀ ni ló ń rò. Wọ́n máa ro orí wọn máa spring ní báyìí ni ọ̀rọ̀ wípé káwọn tètè catch up, káwọn tètè manoeuvre. Irú àwọn yẹn náà máa sọ pé ó dàárọ̀ o, bóyá ẹ káalẹ́ náà mì ní o, àbí pé ẹ káàsán. Tó bá ti ní ó dàárọ̀ báyìí, kẹ́ ṣáà wò tá wò, ẹ wò ó pé bóyá àbó dàárọ̀ lóòótọ́ ni, kó báyìí kó máa lọ gọ sẹ́yìn window yín. So gbogbo àwọn yẹn, elétekéte ni wọ́n. Nínú ọ̀rọ̀ wọn, ìwà wọn, ẹ̀yin lẹ ti máa rí wọn, wọ́n máa jábọ́. Ìwà wọn kò ní stable, kò ní lọ sàn sàn sàn, wọ́n máa pẹ́ kọ̀rọ̀. So mo kàn ń já yín sí ni gbogbo àwọn ìwàkiwà tó wà lọ́wọ́ wọn, ìwà bí àkekèé, bí ejò, bí paramọ́lẹ̀, àwọn ohun tó kún lọ́wọ́ nìyẹn. Wọ́n máa ṣe àgàbàgebè gbogbo ẹ̀ papọ̀. Wọn ò dẹ̀ ń ṣe true say, àwọn ń ṣọ̀rẹ́ yín. Wọ́n kàn máa fojú jọ̀rẹ́ ni. Wọ́n máa sọ fún yín pé, brother mi, mo dẹ̀ love ẹ o, mo dẹ̀ like ẹ o. Wọ́n máa fẹnu, wọ́n á fẹ́ máa pọ́n yín lẹ́nu lá. But irọ́ ló bá dé. Irọ́ ni gbogbo ẹ̀. Àjákulẹ̀ ni wọ́n. Ẹni tẹ́ lè gbára lé ni, tẹ́ lè fẹ̀yìntì. Gbogbo ọwọ́ wọn báyìí ẹ̀gún ni. Tẹ́ bá ní kán kín lẹ́yìn báyìí, ẹ̀gún náà máa fi sọ́wọ́. Ẹni kán fẹ́ yín lójú, ata náà máa fi sẹ́nu. Deceiver ni wọ́n.
So ẹ já sọ́nà, ẹ já sí, ẹ má sùn, ẹ jí má sùn. Gbogbo àwọn tó bá ti ń bẹ̀rẹ̀ gbogbo wótòwótò yẹn bẹ́ẹ̀ yẹn, tó ti ń sọ̀sọ́kùsọ lẹ́nu, tó ń sọ méjì lọ́rọ̀, ẹ tè yà fún wọn. Èṣù ni wọ́n o, èṣù láàlú. Kò ń ṣèṣù tiwa o, but Satan ti àwọn tí tó máa lọ sọ̀kò pa ní Mecca. Ẹ ṣe mọ̀ pé ó pé méjì. Èṣù tiwa, ìyẹn lálànà. Èṣù ti ilẹ̀ Yorùbá, ìyẹn là ń bọ ní ti àwọn side Ọ̀rúnmìlà. But eléyìí, Satan gangan tó jẹ́ pé ó máa da gbogbo ọkàn ẹ rú, tó máa da ọkàn ẹ rú pé, à, ọmọ tó bá ti wàá jẹ lọ, ṣe báyìí, gba owó yẹn, kò ń ṣe owó ẹ̀jẹ̀, owó tó clean ni. A wá dojú ẹ rú, á da gbogbo ẹ rú. Wàá rò pé owó wípé, à, sàárà lórí, wípé you are very smart, you know, you are Mr. Perfect. O dẹ̀ ní mọ̀ pé inú kànga ló ń tiẹ̀ lọ, inú sọ́kàwé tó máa lọ fara ẹ yígbẹ́, tára ẹ máa rùn, you know, wàá máa rùn palé. So gbogbo yẹn ẹ já sí, you know. So bó ṣe jẹ́ nìyẹn, èmi á close kíní ìsinyìí, kémi náà kí n wá nǹkan ṣe. So mo ní program, another program láti ṣe. So ẹ ṣé gan, ojú tó ń wò mí, ojú yín ò ní fọ́, etí tó dẹ̀ ń gbọ́ mi kò ní di pẹ̀lú àṣẹ Èdùmàrè. Àwa la máa wá, ẹ̀yin náà lẹ máa bá wa. So àjọ máa máa rò pọ̀ náà ni, àròpọ̀ ire, gẹ́gẹ́ bí bàbá mi, àròpọ̀ ire. So ẹ ṣé gan, mo dúpẹ́ o. Ẹ jẹ́ ká máa ro nǹkan tó dáa, ká dẹ̀ máa ṣe nǹkan tó dáa nílé ayé wa, ká rí nǹkan gbé ṣe, k'Ọlọ́run lè yìn wá. Tó jẹ́ pé gbogbo ohun tá a bá dáwọ́ lé kó máa lọ dé, kó máa lọ gérégé, kó má sí àbùkù ńbẹ̀. Ẹ jẹ́ ká tún ọmọlúàbí wa ṣe. Ó ṣe kókó, ṣe pàtàkì. Torí tí a bá ti sọ ọmọlúàbí yín nù, àti rà kò tiẹ̀, àti rà padà ó máa ń nira. Bí èèyàn bá tiẹ̀ lè rí rà ni. Torí tí wọ́n bá ti bu ẹnu àtẹ́ lù ẹ pé, à, bọ̀bọ́ yẹn má sún mọ́ o. One way, kíní ni o, panápaná àbí báwo ni wọ́n ń pè é. Oníjìbìtì ni o. Ó máa ń pajú èèyàn ni o. Ó máa ń pajú èèyàn dé. Wọ́n ti ń bu ẹnu àtẹ́ lù ẹ, kò sí ibi tó lè dé láyé yìí tó lè wẹ́rẹ́ mọ́. O ti ní stain nìyẹn forever. So stain ayérayé kó má ta sí àlà wa. So bóyá jẹ́ nìyẹn. Ẹ ṣé gan, mo dúpẹ́ o. Thank you. I love you all. Bye. Mwah.